Káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ wo pẹ́pẹ́yẹ pọnmọ́ tuntun ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé tá ò bá ti rí àwa kì í sọ. Ẹ wo, ẹ fún abalẹ̀ fún dáadáa bí o tó ṣó lẹ́gbẹ̀ẹ́ wa, a máa blẹ̀ fún yín. Ẹni ló máa jáde tán tó faraya tó tú pẹ́ẹ́pẹ́ àṣírí. Kí ló fà tẹ́ni fi táwọn àṣírí tó le tó báyìí? Gbogbo ẹ̀lẹ́ máa láǹfààní láti jẹ̀gbádùn lẹ́kùnrẹ́rẹ́ lórí ìkànnì wa lẹ́ni. Tó bá gbà kọ́kọ́ lè tẹ̀ da nǹkan ni ẹ bá subscribe, kẹ́ like, comment, kẹ́ share, ní máa jẹ́ lọ́fàá content nígbàkúgbà lóyún òkè tàbá fi lè tẹ̀lé màá fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Kẹ́mi sọ pé fídíò wọn àlẹ́ ìta máa play fún fídíò náà rèé, ẹ̀ ká wò ó.
Wọ́n wá láti fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò pé kán gbọ́ ohun tí mo fẹ́ sọ, áńgù bo ló kù sí, ìwé lóríṣiríṣi ó kún ohun tí mo fẹ́ rèé. It's going to 2 to 3 months now, mi ò tí ì rí èsì. Ṣùgbọ́n ó ṣẹlẹ̀ wípé ní ìgbà tí ìránṣẹ́kùnrin yẹn tí a mọ̀ sí Very Dark Man tó bẹ̀rẹ̀ interview ẹ̀, interview tó ṣe, ìkan nínú interview yẹn, wọ́n bá screenshot ẹ̀, ó send ẹ̀ sí mi. Evidence tuntun lélẹ́yìí tí àti ìgbọ́n rí. Bóyá send ẹ̀ sí mi, mo bá send ẹ̀ sí agbẹjọ́rò mi. Fún ẹ̀yin tí ó mọ̀ bí case yẹn ṣe d'Àbújá ni mò ń bá sọ̀rọ̀ o. Mo lè fi gbogbo ẹnu sọ fún yín pé last 2 weeks mo wà l'Àbújá. Yes, so bí mo ṣe send ẹ̀ sí Sanshitu, wọ́n dẹ̀ competition lérí new evidence yẹn, wọ́n send ẹ̀ sí Àbújá, wọ́n fi dúró lẹ́kọ̀ọ́. Bí wọ́n ṣe rí petition yìí lọ́hùn, okay, this petition was written on my behalf in Abuja. Wọ́n dẹ̀ pè mí kí wọ́n á defend ẹ̀ pé, is it true, ṣé èmi ni mo send ẹ̀? Mo dẹ̀ sọ pé èmi ni. Nígbà tí mo dẹ̀ ń lọ, mo béèrè lọ́wọ́ bàbá, ṣé àjọ ń lọ ni ọjà? Ojú ẹsẹ̀ wọ́n dẹ̀ ti pe fóònù, wọ́n pe ìkan nínú àwọn ṣẹ́mbà wọn pé bàbá Mohbad ń bọ̀ l'Àbújá o, wọ́n assist mi lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n pè é, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ bá mi dọ́dọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá. Nígbà tí mo dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá, wọ́n bi mí léèrè gbogbo evidence tí mo ní àti èyí tá a ti ṣe tí wọn ò ṣe dáadáa, gbogbo ẹ̀ mo kó dání. Mo tún fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ last man standing, Mr. Gracie. Ọ̀rọ̀ ẹ̀ dàbí tí ìgbín bá fà kára wọn á tẹ̀lé. Wọ́n tẹ̀lé mi d'Àbújá, wọ́n fi ilé àti ọ̀nà wọn sílẹ̀. A dẹ̀ lò ọjọ́ 3 ní Àbújá láti rí àwọn ọ̀gá ọlọ́pàá. Now, kí gbogbo èèyàn kó lè mọ̀ ni mo fi ń give update yìí. Respond àwọn ọ̀gá ọlọ́pàá ní Àbújá, ó fún mi lọ́kàn balẹ̀ pé wọ́n á gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Nígbà tó gba gbogbo evidence mi sílẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá ọlọ́pàá tó attend sí mi. Wọ́n ṣe bíi pé mo wà ní jẹ́ kí n sọ pé mo wà lọ́fíìsì mi. Wọ́n treat mi dáadáa. Come on, bí kò bá ṣe rí lèmi máa sọ. Nígbà tá a lè parí gbogbo ohun tá a lọ ṣe láti àárọ̀ àti competition, a máa parí ẹ̀ títí bí 6 o'clock. Níta tí ń dáwọ́ pé bóyá assistant IG bóyá ṣe máa kúrò lórí seat. Mo dé ọ́fíìsì wọn, they about to láti kúrò ní ọ́fíìsì. Bọ́n ṣe rí mi, wọ́n padà sínú ọ́fíìsì. Ọ̀tọ́ bá mi sọ rèé tí èmi náà kàn fẹ́ ṣíà pẹ̀lú ìwọ. Ó jẹ́ kí n mọ̀ wípé àwọn ti rí Petition SAN Shittu ní ọ̀dọ̀ wọn tí ò lè ṣe fojú parẹ́ làwọn fi invite mi. Gbogbo tí mo dẹ̀ kọ́ lẹ̀ yìí, àwọn máa gbé àwọn èèyàn dìde láti wá ṣe investigation yẹn lẹ́kọ̀ọ́. Investigation tó bá ṣe ló máa sọ bí àwọn ṣe máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, àti new evidence o àti old tí wọ́n ṣiṣẹ́ lé lórí. Àwọn fẹ́ mọ bí ìkànnì ṣe lọ ní Àbújá. Ó dẹ̀ di pé wọ́n sọ dáadáa. So bí mo ṣe kúrò ńbẹ̀, mo lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ̀yin tí wọ́n pé ẹ kì í fẹ́ gba òtítọ́, mo lọ sí ọ́fíìsì Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mi ò bá Ahmed ní ordinary president láti fi ìmoore wọn pé wọ́n ṣe o, wọ́n kó àlejò mi ọjọ́ o. Mo yà ń bẹ̀, mo dẹ̀ bá àwọn workers wọn, mo kí wọn. Ibi ìwọ́n fún mi ní appointment pé okay, the following day kí n wá sí rédíò. And bí ọ̀rọ̀ dẹ̀ ṣe ń lọ yìí, kì í ṣe gbogbo aṣọ kọ́ la máa ń sá lóhùn. Kò jẹ́ kí n padà lọ yà, kò sí mo ṣe máa yà tí mi ní sọ pé à nǹkan tí mo mú bọ̀ láti Àbújá, nǹkan tí ọ̀gá ọlọ́pàá sọ lélẹ́yìí mi ì tí fẹ́ sọ. Ṣùgbọ́n gbà tí mò ń gbọ́ awuyewuye táwọn kan sọ pé àwọn làwọn gbé case jẹ́ Àbújá, àwọn làwọn jẹ́ káwọn ọlọ́pàá Àbújá sí àwọn ọlọ́lá bí nìyẹn o. Bí case dé Àbújá lẹ gbọ́ lẹ́nu mi, wọ́n ti wá fúnra wọn, wọ́n wá gba investigation yẹn, wọn ò ṣiṣẹ́ rẹ̀ lórí, not until tari new evidence nígbà tí Very Dark Man bẹ̀rẹ̀ sí ń ṣe òfìfín tó lórí gbogbo ohun tó ṣẹlẹ̀. Ìsẹ́mi tí mo dẹ̀ jù sí agbẹjọ́rò mi, tágbẹjọ́rò mi dẹ̀ ṣiṣẹ́ lé lórí, ohun tó gbé mi lọ sí Àbújá nìyẹn. Bí àbọ̀ mi ṣe lọ nìyẹn. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi tó jẹ́ kó ṣeé ṣe láti lọ. Ẹ mọ̀ kí ni mo ní. So àwọn ẹbí yẹn ló dúró tì mí pé kò dìgbà tí n bá bẹ̀ sí ń sọ níta, ṣe bó flight ni tá a gbé mi lọ. Wọn ò tiẹ̀ fẹ́ kí n dárúkọ. Wọ́n ṣe gudugudu méje, gbogbo ẹbí mi lápapọ̀, àwọn critical thinkers, àwọn J for Mohbad. Fúnra mi náà mo form group yẹn pé ẹ̀yin náà ni mo lè máa fọ̀rọ̀ lọ, tó o bá síbẹ̀ má bínú. Mo kàn wo àwọn kan tó bá dẹ̀ pè mí náà tó yẹ pé owó ìṣà àti wà ń bẹ̀ lẹ́yìn máa jẹ́ ìmọ̀ nǹkan ní ohun di méjì kí ló bí ni o. So bí àṣírí yẹn ṣe bò nìyẹn, òun ni ò jẹ́ kí wọ́n gbọ́ pé ah, bàbá ń lọ sí Àbújá, bàbá ń lọ sí igbá no. Bẹ̀tì mo ń fi tayọ̀tayọ̀ sọ fún ẹlẹ́ni pé bí ìrìn ti Àbújá ṣe rí nìyẹn. Mi ò rí ẹnikẹ́ni tó gbé case lọ sí Àbújá ju ohun tí mo bá lọ, òun náà mo lè sọ fún yín. Àwọn ẹbí mi tó dúró tì mí mi ò jẹ́ kí ẹ mọ̀ wípé mo lọ sí Àbújá, torí pé wọ́n bo àṣírí owó bí tí máa dé sí, oúnjẹ tí máa jẹ. So bí àṣírí yẹn ṣe bò nìyẹn. Bẹ̀tì àwọn tí mi ò lè má sọ náà ni ẹ ti gbọ́ láti ẹnu mi wá yẹn. So bí ìrìn àjò yẹn bó ṣe wà successful nìyẹn tí mo fi lọ, tí mo fi dé. Mi ò ní ṣaláì má fẹ́ gbọ́ ohun tí ìwọ náà bá ní sọ́kàn. Mi ò dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ àwọn J4M yẹn náà ni. Jẹ́ kí èmi mọ̀, I will include your name. A kò ní àwọn òfin kan pé níta bá sọ ń bí kò ṣe tí asáré máa lọ sọ níta. A dẹ̀ kí ń lo èdè àlùfàǹṣá wípé ayé ṣerú ẹ̀ no. Ẹ jọ̀ọ́, bí àwọn nǹkan tí a ní nìyẹn. A dẹ̀ nítorí àwíjàre kí tó tán lẹ́nu, torí àkókò ń lọ. Tí àgbẹ̀ bá dẹ̀ ti ń pẹ́ jù lóko, ìṣẹ̀lá tó fẹ́ jalè. So Update mo mú wá fún wa nìyí pé bí ìrìn àjò mi láti Àbújá délé bó ṣe wà successfully nìyí. So ẹni tó bá ní ìbéèrè, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, àṣì awo fèsì yẹn òṣìṣẹ́ sà jẹ́ ká mú lọ síbò mi. So àṣì awo, ohun tí ó bá rí ẹ lójú, ẹ wá kájọ sọ. Ó lè fún àkókò yìí sọ fún wa wípé àyè dẹ̀ ṣe ń bẹ láti tọ́mọlúwàbí wa ṣe. Ènìyàn yan ohun tó fẹ́ yàn, bóyá ohun tó mọ̀ pẹ̀lú àwọn ohun tí Ọlọ́run tàn mọ́lẹ̀ sí fún ara yìí, ó yẹ kó lè mọ̀ pé igbá àti àwo ń wojúra wọn lọ. Wàá mọ̀ pé ah, bàbá yìí ló ń parọ́ ni o, òun ló ń sòótọ́ ni o. Ó yẹ kó lè mọ ibi tó fẹ́ fì sí, torí ohun tó ń ṣẹlẹ̀ wọ̀nyí ó kọjá òye mi, ó kọjá ènìyàn kan. Fún àwọn olóye láti mọ̀ wípé jẹ́ ká ṣọ́ra lórí ọ̀rọ̀ justice for Mohbad. It's not ordinary. Mo gbàdúrà fún ẹ pé bí ó ṣe wà pẹ̀lú mi yìí, pẹ̀lú justice yìí, ọ̀fà yìí ò ní báyìí o, ò ní ṣubú dànù, o dẹ̀ ní fi irú ẹ̀gbà lágbára Ọlọ́run. Ayọ̀ ni. Now, màá fi àkókò yìí pé Honourable Each, thank you, láti interpret ohun tí mo sọ, torí mo ti ń gbọ́ comment àwọn èèyàn kan pé "Speak English, speak English." Ó dà bẹ́ẹ̀ pé tí wọ́n bá interpret ẹ̀, á lè yé oníkúlùkù wa. So ẹni tó bá dẹ̀ ní àwọn ìbéèrè tó wà reasonable, mo ready láti dá wa lóhùn. Àbí mo ṣe ń sọ̀rọ̀ sí, mo kàn rántí pé pẹ̀lú ògo Ọlọ́run, September 9 ni court order lórí DNA máa jáde. Èyí sọ jù yẹn lọ lórí ẹ̀. Ẹ ṣé gan ni. Náà Máyọ̀wá, bàbá mi, wo honourable kí n ti sọ. Bí ẹ ká lo ọ̀sẹ̀ nǹkan.
Ẹ káàárọ̀ sir. Good afternoon, sir. Ṣé ń gbọ́ mi, sir? Can you please comment us, please? Can you hear me, please?
Hello?
Good evening, sir. Ṣé ń gbọ́ mi, sir?
Uh-huh. Who is it? Mr. Laide?
Yes, sir. Ṣé ń gbọ́ mi, sir?
Hello? Laide?
Mo ń gbọ́ yín, sir. Ṣé ń gbọ́ mi, sir? Can please comment us, please? Can you hear me, please?
Oh. Hello?
Hello, hello, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, sir?
Yeah, mo ti ń gbọ́ yín báyìí, sir.
Okay, sir. Ẹ káàsán, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Yes, sir.
Wà ní sir.
Yeah, good evening, everyone. Good evening. You are welcome to this session today on Justice for Mohbad. Mohbad's dad, he has given us updates as regards justice for his son. Yeah, Baba started his life today by giving us the Bible verse as usual, and is referenced in the Bible about Moses and Pharaoh. He also mentioned Timothy 2 chapter 5, chapter 3 as well. But the major thing about today's update is that Baba went to Abuja, Nigerian Police Force headquarters in Abuja, And that's because of VDM recent interview with the suspect and witnesses. After he had a session with one of the witnesses that saw Mohbad or that saw things that happened on the day they announced Mohbad death, and that happened to be Miss Folashade. So once that immediately that interview was granted, Baba said critical thinkers reached out to him and gave him some notes, which he sent to his lawyer, Wahab Shittu SAN. And immediately Wahab Shittu SAN sent a petition as regards a new lead, and he sent to Abuja and Abuja to come and defend the petition he wrote as regards the blood, soaking blood and all that he has been talking about this while. And when he got there, they told him they will get back to him. And that's the only update he has for now on that. Big ups to everyone that has been doing the justice for him, his family, because he has always said everyone standing for him on this justice are his family. He has gone to Abuja. He met with the Inspector General of Police, Kayode Egbetokun, and everyone there. And he also said he also went to Brekete family and to say hi to him, because if not for him, the results, the inconclusive autopsy results that we were given, we wouldn't have known his whereabouts. He also said someone escorted him or followed him to Abuja, which happened to be Mr. Gurexi, who was there to offer him support while the lawyer of Wahab Shittu was also present when he saw the Nigerian police in Abuja. And lastly, he said the DNA sitting, the order for the DNA will be granted next month, September 9th. So let's keep our fingers crossed, and he has no any update on that as per the DNA. Thank you so much. And that's just a short update on today's episode for Justice for Mohbad. If you have any question, please come up, and then if you have any question as regards the update he has dropped, please let's come up and let's ask questions. Moderator, please kindly accept request as regards the update that was sent, that was given by Baba Mohbad today. Thank you so much.
Bàbá, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ sà o.
Àbá Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ọlọ́run
Go ahead, Mr. Arishe, go ahead, sir.
Ọlọ́run ní pa yín nísìn fún wa, bàbá. Gbogbo àwọn ọ̀tá tó bá ń ro aburú yìí, aburú á máa bá wọn ni. Bàbá, mo fẹ́ kí kinní kan yé yín. Pẹ̀lú bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ rẹ̀, ó yàtọ̀ sí báwo èèyàn ṣe máa ń rò. Mo máa ń ro kinní kan. Mo ní kí Mohbad tó kú, ẹnìkan kò mọ̀ yín, Ọlọ́run nìkan ló mọ̀ yín. Bọ̀ ìgbà táwọn ọmọ aráyé fẹ́ yàn yín jẹ pẹ̀lú agbára wọn, Ọlọ́run gbé àwọn èèyàn dìde. Bàbá, àwa tá a wà lẹ́yìn yín, mo máa ń sọ kinní kan, ibi tí Ọlọ́run tì mí sí, torí tí àwa bá fẹ́ gbé ìgbésẹ̀ kankan nínú ayé gẹ́gẹ́ bí ìtọ́lọ́run fi kọ́ wa, àwọn á bẹ Ọlọ́run náà pé kó tọ́ wa sọ́nà, kó má sì wá lọ́nà. Ibi ọ̀dọ́ tí Ọlọ́run tọ́lọ́run darí wa sí, òun làwa wà sí. Bàbá ń gbọ́ mi báyìí? Ṣé ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ok.
Mo gbọ́ yín.
Ọlọ́run ló ní kí àwa tẹ̀lé yín, yín tí ó sì gbé wa padà lẹ́yìn yín. Ọlọ́run ní kí aburú yìí bá ẹnì kọ̀ọ̀kan ní gbogbo wa, aburú yìí ò ní bẹ́yìn náà. Àwa nígbàgbọ́ pé nǹkan táwa ń wá kò jìnnà mọ́, ibi tá à ń lọ kò jìnnà mọ́. Ọlọ́run á fi lé wa lọ́wọ́. Kí ni Ọlọ́run ìfùgàn tó bá ń dùn, táàrọ̀ bá ń dùn faláburú ẹ̀dá, tó bá di lọ́sàn-án, ìkorò á bẹ̀rẹ̀. So gbogbo àwọn tẹ̀ wọ́n, mo máa ń sọ ní any platform tí bá lọ, gbogbo àwọn anybody tó gbógun tì yín kán lọ wo ìgbẹ̀yìn wọn bó ṣe ń rí. Kò nídìí kí n máa dárúkọ ń bíbá bí mo ṣe ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ti mọ̀.
Lẹ́nu gbàtà dé justice for Mohbad yìí, a lot of people ló ti gbógun wá, àmọ́ kí ló ń ṣẹlẹ̀ sí wọn nígbẹ̀yìn? Aburú ń bá gbogbo wọn ni. Ẹ̀yin lẹ wà wájú wa yìí, àárí ọwọ́ aburú àpẹẹrẹ kankan aburú la yín kò dẹ̀ ní bá yín láéláé tọmọtọmọ. Bàbá, ẹ fọkàn yín balẹ̀, kò sí kankan. Ẹ nígbàgbọ́, pásítọ̀ ni yín lóòótọ́. Ó wà nù wá, àwọn Christian náà wà nù wá. Ètò ń pè ní kọ́lọ́run wà lẹ́yìn yàn nìyẹn. Ọlọ́run gangan ló ń bá yín jagun. Ìgbà táwọn ọ̀tá rò pé ó ti tán, Ọlọ́run tún gbé fẹ́rẹ́ dapò àdìde. Bí Ọlọ́run sì máa ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn. Another thing, bàbá, ẹjọ́ ní ilé kọ́ yín ní ìkọ̀kọ̀ tẹ́ máa ṣe. Àwa tá à ń jà fún justice àmúra wa, kò sí ẹni tó ní tó wà entitled sí kankan látọ̀dọ̀ yín. Ẹjọ́, group tí ẹ create yẹn, ẹ má add ẹni tó bá request fún lọ́dọ̀ yín. Àwọn tí ẹ trust tẹ́tí add síbẹ̀, ẹ̀yin ẹ máa bá wọn sọ̀rọ̀. Yìí tó bá nídìí kan wá fáwa níta, àwọn ò mọ̀ retí látẹnu wọn, wọ́n máa fún wa. Ẹ má add anybody. Kò sí tájà tẹran lẹ create group fún. Nǹkan tẹ group tẹ create, ó ní purpose. Purpose yẹn ni kẹ́yìn jẹ́ ká máa wò. So Ọlọ́run àjẹkẹ́pẹ́ fún wa. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ mi pọ̀ jù kẹ́lómi lè sọ̀rọ̀. Ẹ sì gan àbá a trust yẹ a nígbàgbọ́ bọ́tà bá pé gbà, àwa là á borí wọn.
Mo fẹ́ fi sọ fún yín pé
Ó dà sir.
Thank you, thank you.
bí ẹ̀yin bá ní hello sir.
Yes sir, mo ń gbọ́ yín sir.
Lórí ó béèrè lórí group yẹn, tẹ́yìn bá ní threats, because ẹni tó bá ráyè, mo rí àwọn yẹn bíi pé wọ́n tètè máa ń dá mi lóhùn. Ẹ pé kí n sọ pé à nǹkan báyìí ṣe mí o, láìpẹ́ ìṣẹ́jú 5 màá ti rí gbogbo èèyàn lẹ́yìn mi, wọ́n á ti dúró. Ṣùgbọ́n ló jẹ́ kí n focus lórí àwọn wọ̀nyẹn.
Baba, baba, ẹ jẹ́ ká, baba, baba, ẹ jẹ́ ká fi ọwọ́, ẹ ká fi ọwọ́, ẹ jẹ́ ká fi ọwọ́.
Tó bá rí pé ó wà fún yín láti lè participate, You are welcome.
Bàbá. Bàbá.
Ẹ kọ́ tún nígbà mi.
Bàbá, sẹ́rí àwa táwa ń justice for Mohbad á pọ̀ gan tẹ́yìn náà mọ̀. Ẹ lè add gbogbo wa tán, ẹ kàn add àwọn tí ó máa fáwọn ní information ta. Ẹ dákun, ẹ ṣé báyẹn bàbá.
Mr. Aisha, Mr.
Ẹ bá dẹ̀ comment àwọn èèyàn náà yìí tó ń sọ nìyẹn.
Aisha, thank you so much.
Ẹ ṣé gan, ọlọ́jà pẹ́pẹ́ fún wa sir. Yes sir.
Sorry, thank you so much, Mr. Aisha. Please, before the next speaker, please.
Ó á lọ pe mọ́mì.
Before the next speaker, please don't let us talk about the good thing, please. Let's talk about what you just stated about meeting the police and all that. Please, let's forget about any good thing. Thank you so much. Next speaker, thank you.
Bàbá.
Hello. Mọ́mì, ẹ káàsán ma.
Yes, sir.
Yes, ma'am.
Bí the first time tí màá gùnkè, inú mi dẹ̀ dùn láti gun òkè. Barrister Ọláìdé, mo kí yín. Mr. Rishe, mo kí yín. And then all the critical thinkers ak everybody. Wọ́n ṣe wọ́n kó àdúró tì yín. Ikú ò ní pa wọ́n fún wa, àwọn ò ní ṣe wọ́n fún wa. Gbogbo ibi tí wọ́n ti ń mówó tí wọ́n fi ń ṣàánú yín, lágbára Ọlọ́run, àpò wọn ò ní gbẹ. Bàbá, ẹ ti fojú sunkún ọmọ kan, ẹ wà ní fojú sunkún mi mọ́. Òye ọgbọ́n tọ́lọ́run fún yín tẹ́ fi ń darí ọ̀rọ̀ yìí, ọpọlọ yín ò ní dọ́bà, ẹ ní kúkú ọ̀wọ̀wọ́, ẹ ní ṣẹ̀sín lágbára Ọlọ́run. Inú mi dùn láti bá yín sọ̀rọ̀. Mo ti fẹ́ bá yín sọ̀rọ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n inú mi dùn láti gòkè láti bá yín sọ̀rọ̀. Bàbá, ẹ lọ́ta o, ọ̀tá inú ilé lẹ́dẹ̀ ní kì í ṣe ọ̀tá ìta. Mo wá fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, torí à ń gbáriwo awuyewuye kan pé àdúrà ó ń bẹ̀ yín. Àní kẹ́ mọ́ gba ẹ̀bẹ̀ rẹ̀ o, torí ẹ̀yin lẹ bí nǹkan yín. Ọmọ burúkú ẹ̀ẹ́dẹ̀ lè lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́, ṣùgbọ́n kì í ṣe nísìn until tá a bá gba justice for Mohbad. Àní pé kẹ́ mọ́ gba ẹ̀bẹ̀ rẹ̀, ṣùgbọ́n not now, torí pé páńpẹ́ tí wọ́n ń dẹ káàkiri, wọ́n ti mọ̀ pé abiyamọ ni yín, wọ́n ti mọ̀ yín pé ẹ fẹ́ràn ọmọ, wọ́n dẹ̀ ti mọ̀ yín pé aládùúrà ni yín. Ẹ má jẹ́ kí wọ́n gbára àdúrà láti tún fi mú yín. Ṣé ẹ ti gbọ́ bàbá? Kó máa pè, ẹ ti pè rí, ẹ ti bẹ̀ rí, ẹ ti tù rí gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, kò gbọ́ sí yín lẹ́nu, kò gbà, ó kọtí ikún sí yín ni.
Àmọ́ lọ́wọ́ tá a wá wà yìí, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, bàbá. Ẹ máa gbẹ̀bẹ̀ rẹ o, but not now, kì í ṣe nísìn. Ẹ sì hold ẹ̀ lọ́wọ́ ná, torí pé gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti fẹ́ mú ọ̀tá yín. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run Ọba, wọn ò ní rí yín mú. Wọ́n ń ṣe lásán ni. Wọn ò rí ọba tí ò jẹ́ kí wọ́n rí Mósè mú, tí ò jẹ́ kí wọ́n rí Joseph mú, wọn ò ní rí yín mú lágbára Ọlọ́run Ọba. Mo mọ̀ pé abiyamọ ni yín, mo mọ̀ wípé ẹ fẹ́ràn ọmọ, ẹ nífẹ̀ẹ́ ọmọ. Inú mi dẹ̀ dùn pé ó pè yín, fine. Àní kó má pè yín, àní kó má bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n kó lọ sẹ́ńpẹ́ ná, kó lọ sinmi ná. After tá a bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tá a rí gbogbo nǹkan tó ṣókùnkùn, ẹ̀hẹ́n, ni ó wàá bọ́ sí gbangba wálíwà. Ibi tó ti fẹnu rẹ̀ gbolẹ̀, tó ti yẹ̀yẹ́ yín, ibẹ̀ náà ló máa padà sí láti wá fi ẹnu rẹ̀ tún yín ṣe padà. Wípé kó wá máa pè yín lẹ́yìn, kó máa bẹ̀bẹ̀ lẹ́yìn, no, we don't want that. Kí Barrister Shittu náà wọ́n ṣe, wọ́n kó ọmọnìyàn ṣe, wọ́n kó gbogbo àfọmọnìyàn ṣe. A kí wọn gidigidi lórí àdúrótì. Lágbára Ọlọ́run, wọn ò ní fọmọ ọmọ tí wọn ò ní fi gbọ́mọ sí, wọn ò ní rí jà ayé, wọn ò ní rábàámọ̀, iṣẹ́ wọn ò ní kọjú ìjà sí wọn. Bàbá, ayọ̀ ni tiyín. Àwọn abiyamọ ayé wọn bẹ lẹ́yìn yín, lọ́kùnrin lóbìnrin. Àwọn àáfàá gbogbo àgbáyé ń bẹ lẹ́yìn yín, àwọn wòlíì gbogbo àgbáyé ń bẹ lẹ́yìn yín. Ẹ má fọlọ́run lẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe pè ní náà ní kẹ́ ẹ ṣe máa pè é. Ẹ má mú nǹkan míì mọ́. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ayọ̀ tó jẹ́ yí pé màá wá sí Nàìjíríà tí màá wá bá yín ṣe party, tí màá wá bá yín yọ̀ wípé ẹ kú oríire, kú ogun àjàbọ́. Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ pẹ́ fún wa, ẹ pẹ́ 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 pẹ́. Ẹ jẹ́ kí n fẹ́ lòmíì náà kó tó kí wọ́n tún sọ̀rọ̀.
Thank you very much.
Thank you so much. Thank you so much, ma'am.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta o.
Yes, ma, ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ kọ́ ọ̀rọ̀ ọmọ. Ọpẹ́ ní fọ́lọ́run. Ṣé ẹ ti dánwò mi mọ̀ sí àbí?
Yes.
Mo ní ṣe ti dánwò mi mọ̀?
Thank you.
Ẹ̀hẹ́n.
Mo ti dá yín mọ̀.
Ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run. Èmi máa ní pé ọpẹ́ ni fọ́lọ́run nítorí pé Ọlọ́run ló ní gbogbo ọpẹ́. Ọlọ́run ní nínú gbogbo nǹkan ká máa dúpẹ́ náà ni, nítorí pé tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tó tẹ̀dó sínú ẹ̀. Ọlọ́run ọba ló wà di gbogbo nǹkan, Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, ló sì mú ohun gbogbo tó ń ṣe dájúdájú. Ṣe rí, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ ti ráyé náà nìyẹn o, ẹ dẹ̀ ti rí ìlú wa tán náà nìyẹn o. Ìlú tá a wà yẹ ti rí tán, ẹ dẹ̀ ti rí n tó ń jẹ́ ayé. Ayé lẹ rí yẹn, bàbá Mohbad, ṣó ti yẹ yín? Ẹ Ọlọ́run ọba tó wá nífẹ̀ẹ́ yín tó jẹ́ kẹ́ ráyé, ẹ Ọlọ́run nífẹ̀ẹ́ yín ló ṣe jẹ́ kẹ́ ráyé, ṣó ti yẹ yín? Tọ́lọ́run bá nífẹ̀ẹ́ yín, ẹ̀ ní rí ayé, ẹ̀ ní mọ̀ àwọn èèyàn yìí, ẹ̀ ní mọ̀ pé ojú la fẹ́ ni, ojú báyìí ló fi ń fẹ́ ni, wọn kì í fẹ́ ní dénú. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wá rí lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yọmọ yín sọ nǹkan kan tí mo wá fẹ́ mú jáde ńbẹ̀, ìyẹn ìmọ́lẹ̀ kó tó di pé ó jáde kúrò láyé. Ó ní ó ti ṣe tipẹ́ ohun mi, eléyìí ló máa fi ṣe àṣekẹ́yìn. Ayé ò ní wà bákan náà mọ́ ohun mi, o ò lè ní ìsinmi mọ́ nígbèésí ayé ẹ̀wùn mi. Èmi mọ̀ pé wọ́n ní ṣe nǹkan kan fún ẹ o, ṣùgbọ́n ayé ò ayé wọ wù mí kò lè tòrò mọ́, kò lè dára mọ́, ò lè máa dùn ayé mọ́. Ìtumọ̀ nǹkan tó sọ fún ni mò ń sọ fún yín yìí o. Gbogbo àwọn tó pẹ̀lú Ìyábọ̀ Òjó tó jìjọ ṣe, ẹnikẹ́ni nínú ìṣẹ̀dá ènìyàn tó bá jìjọ bo òótọ́ mọ́lẹ̀, wọn ò lè mú adùn ayé mọ́, wọn ò lè mú adùn ayé. Ìkorò ayé ló máa máa rí. Ọmọ aláṣẹ ni mí, Ọlọ́run ló fi àṣẹ sí mi lẹ́nu. Bí gbogbo wòlíì ayé ní kò ní rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, nítorí Ọlọ́run ló fi àṣẹ sí mi lẹ́nu. Kí gbogbo àfa ayé ní kò ní rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ló fi àṣẹ sí mi lẹ́nu. Èmi kọ́ ni mo dára mi, Ọlọ́run ló dára, Ọlọ́run ló dá mi, ló dá gbogbo wa.
Ṣẹ́rí Mohbad ti sọ̀rọ̀ fún yín, mo fẹ́ kẹ́ dọ̀rọ̀ yín, ọ̀rọ̀ tí mo sọ fún yín, mo fẹ́ kẹ́ dì mọ́. Ṣe understand? Ṣẹ́rí ó ní pé òun ti mọ̀ pé wọ́n ní ṣe kọ́kọ́ fún Wùnmí, ṣùgbọ́n ayé àárí báṣubàṣu, Wùnmí ò ní máa dùn ayé mọ́. Wùnmí Cynthia Adébánjọ ò lè máa dùn ayé mọ́, ìkóra ayé ló máa máa jẹ́ tiẹ̀. Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́, ìkóra ayé ló máa máa jẹ́ tiẹ̀. Bó dẹ̀ ṣe máa rí fún nìyẹn, bàbá Mohbad. Ṣó ti yẹ yín? Ẹ di ọ̀rọ̀ yẹn mọ́wọ́, kẹ́ jẹ́ kó ọ̀rọ̀ yẹn kó máa console yín. Ẹ má gbàgbọ́ ọ̀rọ̀ tó mọ yín bá yín sọ, ìyẹn dúró bẹ́ẹ̀. Olúkálukú tó ń gbìyànjú lórí ọ̀rọ̀ justice for Mohbad, ẹ ṣé gan ni, olúkálukú kò ṣẹ́. Bàbá Mohbad, Ọlọ́run wà pẹ̀lú. Ṣó ti yé yín? Ọlọ́run ni mo fẹ́ kẹ́ gbẹ́, Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé yẹn, òun lèmi fẹ́ kẹ́ continue láti máa gbẹ́kẹ̀lé, nítorí pé kí ni èmi máa bá yín sòdodo ọ̀rọ̀ pé Ọlọ́run nìkan lẹ ní, ẹ̀ ní ènìyàn. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ẹ ní Ọlọ́run. Ṣé wàá rí tàbá wá sọ̀rọ̀ nípa ọmọ, ẹ má ta àdúrà nù. Ṣó ti yé yín? Lára ogun tẹ́ rí nílé ayé, òun ní nǹkan tí wọ́n ṣe látara àdúrà. Ṣó ti yé yín? Tó jọ́ ọmọ yín, ṣe understand? Lára ogun tẹ́ rí nípa ayé nìyẹn. Ẹ má ta nù o. Ṣó ti yé yín? Ẹ má ta àdúrà nù, ṣùgbọ́n ẹ wà careful. Àtaya ni o, àti àwọn ọmọ ni o, ẹ kò wà careful. Gbogbo àwọn ọmọ yín pátápátá ni mo fẹ́ kẹ́ ẹ mú nígbà tára yín lọ ti jáde. Ṣó ti yé yín? Nítorí pé ṣe rí bẹ́ẹ̀ yín, gbogbo nǹkan tẹ̀yìn là kọjá yìí, àwọn náà kọjá o. Mo sọ̀kọ fún yín kété yẹn bó ṣe rí nìyẹn o. Ẹ̀yin nìkan kọ́ ló ń gbógun ti o, wọ́n ń gbógun tàwọn ọmọ yín náà o. Ṣó ti yé yín? Nítorí pé wọn ò ní fẹ́ káwọn ọ̀tá yín rí ìsinmi ìfọ̀kànbalẹ̀ látara àwọn ọ̀tá táwọn ọmọ wọn bí. Ẹ̀yin máa rí ìfọ̀kànbalẹ̀ látara ọmọ tẹ́ bí, ẹ máa rí ìdùnnú látara gbogbo ọmọ tó tara yín jáde ní àṣẹ Ọlọ́run ọba tó láyé lọ́run. Ẹ ní fojú sunkún ọmọ mọ́. Bàbá Mohbad, adùn ló máa máa jẹ́ tí ní ẹ̀ ní mọ̀kòrò lágbára títóbi Ọlọ́run. Ọlọ́run á bá mi ṣàánú yín, Ọlọ́run á wà yín ní agbára títóbi Ọlọ́run. Gbogbo ohun mi ní o, gbogbo wọn pátá wọn ò lè escape ẹ̀. Ìyẹn Ọlọ́run á dá wọn lẹ́jọ́. Bó ṣe jẹ́ nìyẹn, bàbá Mohbad, ẹ ṣé, mo dúpẹ́.
Thank you. Please, the next speaker, please let make it precise and concise, please. Ẹ jẹ́ ká ṣe ní ṣókí. Thank you. Next speaker, please. The next speaker. Please, please, Abbey Nation, you are not next now. The next speaker is Yao Yo, please.
Okay, thank you very much.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ sà, Ọlọ́run ó dúró tì yín. Ọba tí ń gbìjà yín látànà yóò Ẹlẹ́dùmarè dúró tì yín. Àwọn èèyàn tó wá dúró tì yín. Ẹ̀yin bàbá Mohbad ni ọmọ eléníyàn, bàbá Mohbad lọmọ eléníyàn tó fi mímọ̀ yàn sọ̀rọ̀ tọmọ ọwọ́wẹ̀ bá gbà jẹun. Bàbá Mohbad lọmọ eléníyàn tó fi mímọ̀ yàn sọ̀rọ̀ tọmọ ọwọ́wẹ̀ bá gbà jẹun. Ẹ mọ̀ pé gbogbo ọ̀tá yín wọ́n dẹni àná sá lójú ẹ̀mí ẹ̀ o. Gbogbo ọ̀tá yín wọ́n dẹni àná nìyí lójú rẹ̀. Bàbá lọ́ba, Ọlọ́run ń tẹ̀lé yín, ènìyàn ń bẹ fún yín. Wọ́n ní ẹni tó bá ní ènìyàn tí ò bá lówó, ohun gbogbo ló ní. Wọ́n ní fi ènìyàn sọ̀rọ̀, wọ́n ló ju owó lọ. Bàbá lọ́ba, ẹ ní èèyàn lẹ́yìn, ẹ ní aṣọ ara. Àwọn tó wá jẹ́ aṣọ ara fún yín, àwọn olódodo lórí justice, lórí ọ̀nà òdodo, gbogbo wọn ò ní kú sọ́nà, gbogbo wọn náà ò ní taná mọ sàárè ọmọ. Bàbá lọ́ba, aburú máa ń lópin. Èyí tá ẹ máa rí nínú aburú lẹ ti rí mọ̀ yẹn, ẹ ò ní rí aburú mọ́. Gbogbo tí Ẹlẹ́dùmarè bá kó tì yín tó jẹ́ tí ń dunnú sí ẹni o, gbogbo wọn pátá lẹ́lẹ́dùmarè ò ní gbà wọ́n lọ́wọ́ yín.
Thank you. Ẹ ṣé ma.
Gbogbo ìṣẹ̀dá tá a bí nínú èèyàn, tá a gbé nínú èèyàn, tó bá ní òun tó dáa yìí ojoojúmọ́ bí ò tiẹ̀ wá Sórí ayélujára, gbogbo ìgbà ló ń fi ọkàn dúpẹ́, ó sì ń gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin olóore. Ọlọ́run á dúró tì yín, ilé yín ò ní dàrú. Èmi àti yín àjọ gbà tó bá ní ìlérí Olúwa ò ní gba ìdájọ́ òdodo, ẹ sọ pé ẹ̀yìn ẹ̀ láti gbà á. Ẹ̀yìn òkú ni ẹ jákà, ẹ sọ pé ẹ̀yìn wọn láti gbà á. Gbogbo ìṣẹ̀dá tó gbénú kọ̀rọ̀ tí ń tafà sí ìmọ́lẹ̀ bàbá lọ́ba, gbogbo ẹni tó dúró bàbá lọ́ba tó ní ò ní gba ìdájọ́ òdodo. Èdùmàrè ó jẹ́ kó fi ọkọ̀ di gbogbo ẹ̀dá tó gbẹ́ kòtò tó lóun wò ó bó ṣe débi tó ń lọ, gbogbo ìṣẹ̀dá náà yóò rì sínú kòtò náà. Àṣírí wọn ń tú, gbogbo kòtò tí wọ́n ń gbẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ń fira wọn dí. Bàbá lọ́ba, ẹ̀yin ti ṣàṣeyọrí, ẹ tí ń ṣàṣeyọrí, ẹ dẹ̀ ṣe àṣeyọrí yẹn délẹ̀ ni lójú ẹni tó fẹ́, lójú ẹni tí ò fẹ́. Bàbá Mohbad máa gbàdájọ́ òdodo fún lérí Olúwa lójú ọkùnrin yín tó fẹ́, lójú obìnrin tí ò fẹ́. Bàbá ọlọ́ba máa gba ìdájọ́ òdodo. Mo bí ẹ rè má fi kú tó yáwọ́. Pa bàbá lọ́ba, jẹ́ kó bá ẹrù tó kù jìnnà, gbogbo tí ó jẹ́ ayọ̀ bàbá lọ́ba, omi òbí ara yín kó mọ̀ fún yín ṣàìsàn, omi ara yín, ẹ̀jẹ̀ ara yín kó jẹ́ ohun ìyàsí mímọ́. Ọ̀nà tí ẹ gbà tí Ọlọ́run ti mú wa tọ̀ bá ìgbàdájọ́ òdodo, má jẹ́ kípa ọ̀tá ó débẹ̀, má jẹ́ kípa elénìní orí yín mú. Gbogbo ìṣẹ̀dá ó máa ń support Very Dark Man lórí justice yìí, jẹ́ kí àwọn náà ṣe àṣeyọrí. Gbogbo ìṣẹ̀dá tí bá ń tẹ̀lé ẹ̀yin olódodo, jẹ́ kí àwọn náà dé ilẹ̀ lérí, kán dé ilẹ̀ ògo. Bàbá ọlọ́ba, ọ̀rọ̀ yín tí ń jẹ́ ìdùnnú, wọn máa dunnú falẹ̀ fún yín ni, àti gbogbo àwa tá à ń fẹ́ yín lójú, tá à ń fẹ́ yín ní ẹ̀yìn. Gbogbo ìṣẹ̀dá tó ti ẹ̀jọ́ bàbá gbúre sí ẹ̀pá máìkì, gbogbo ìṣẹ̀dá tó ti yọ̀ yín lánàá, gbogbo wọn náà ti yọ̀ ṣubú. Gbogbo ìṣẹ̀dá tó dúró lánàá tó pa ẹnu ẹ̀gàn rẹ, bàbá lọ́ba, gbogbo wọn ni wọ́n ti dẹni àná, wọ́n ti dẹni àlòmọ́gbà, wọ́n ti dẹni tí a kò rí mọ́. Bàbá lọ́ba, ẹ̀yin ẹ máa yọ̀ lọ. Ẹ dẹ́kun, network yẹn kò fún mi láyè jù báyìí lọ. Yes sir.
Thank you. Ẹ ṣé mà.
Thank you sir. Ẹ̀mí yóò.
Moderator, please, can you please help me to drop Guresi from the list, please? Help me to drop Guresi. Can you please help me to drop Guresi, please?
Fún mi o Ẹ̀ ní ṣírí o.
Moderator, please, can you drop Guresi for me, please?
Ẹ má fọkàn léèyàn, má gbẹ́kẹ̀ Ọlọ́run bàbá ṣe é faralé Ọlọ́run ọba ni ẹgbẹ́ tẹ̀lé ọba tó
Sí mi láti máa drop.
gbójúlé.
Thank you ma. Ẹ ṣé ma.
Okay, thank you so much. Yo, please, once you come up, please kindly mute your mic, please, immediately to drop it. Thank you. Blood of Jesus, go ahead, man. Thank you.
Now, good afternoon, Sanlai Olaide. Good afternoon. Good afternoon, all the commenters. Good afternoon, my daddy, Mr. Carpenter, Prophet Oluwabamiwo Aloba. God bless you, my daddy. Èmi ti ní yín ní bàbá, ẹ̀rù ò bà mí mọ́. Mo júbà Ọlọ́run tó wà nínú yín. Mo júbà ọba àwọn ọba tó ń gbé yín ró. Torí pé wíwà láyé yín títí di òní, oore ọ̀fẹ́ Ọlọ́run ni, kì í ṣe agbára ènìyàn. Ẹ̀yin ni ẹni tí ayé mìmìmì tọ́lọ́run ò jẹ́ kó wó, ó jẹ́ kó yọ̀. Bàbá alátìlẹyìn yín tí í ṣe Ọlọ́run ọ̀gá ògo kò ní padà lẹ́yìn yín. Ṣé tí ní gbogbo àwọn tọ́lọ́run wá fi ṣe aláàánú yín nílẹ̀ yìí, lókè òkun ni, ní gbogbo àgbáyé ni, gbogbo àwọn aláàánú yín, ikú ò ní pa wọ́n. Gbogbo àwọn tó wò ó wípé àwọn nomijé yín, wọ́n nùnù nígbà tí ẹbí, nígbà tí ọmọ, nígbà tí aya tí wọ́n kọ̀ yín sílẹ̀, ṣùgbọ́n yìí gbé àgbélébù yín, wọ́n ní ẹ lọ ṣoògùn, ṣùgbọ́n yìí sọ pé yìí dìrọ̀ mọ́ àgbélébù.
Kristi, ipò òun ló lè tó gbà yín. Ah, bàbá, gbogbo nǹkan tọ́lọ́run wá kó lé yín lọ́wọ́ tó kù lọ́wọ́ yín, ọmọ ni, aya ni, ẹ̀mí yín gangan tó ṣe iyebíye lójú Ọlọ́run, ikú ò ní gba ìkankan lọ́wọ́ yín, kò ní fi àlàáfíà, kò ní fi jẹ yín níyà, torí pé tíyàn bá ní gbogbo ayé tí ò bá ní àlàáfíà, kò sí nǹkan kan tó ń tọ̀ yín ẹ̀jẹ̀. Ọlọ́run ò ní gbà àlàáfíà lára yín. Bẹ́ẹ̀ ṣe wá ń lọ tẹ́ ń bọ̀, ààbò Ọlọ́run yóò dájú lórí yín, yóò dájú lórí ìdílé yín. Ibi kankan kò ní ṣẹlẹ̀ sí yín mọ́. Gbogbo gbogbo ibi tó ti ṣẹlẹ̀, ẹ̀ ní rírú ẹ̀ mọ́. Ẹ̀ ní sunkún lórí ọmọ o, à ní sunkún lórí ẹ̀yin náà. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run tẹ́ ń gbẹ́kẹ̀lé. Ọlọ́run yẹn ó tó yín sìn, ó dẹ̀ wà lẹ́yìn yín bí akọni ẹlẹ́rù. Ọ̀tá lè gbógun, Sátánì lè halẹ̀, kì í ṣe àwọn lọ́lọ́run yín. Wọn ò tó nǹkan kan níwájú Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run àwọn ọmọ ogun tẹ̀yìn gbẹ́kẹ̀lé, àpáta ìgbàlà yín. Aláwo kọ́ ló dá yín sí, Ọlọ́run ni. Oníṣègùn kọ́, Ọlọ́run ni. Awolẹ̀ kọ́, Ọlọ́run tó pé tó bá jẹ́ agbára ewé ni a ti sunko, torí àwọn tí à ń bá jagun yìí, àwọn aláṣẹ ibi gíga òkùnkùn ayé ni. Wọn ò ṣèyàn lásán, ṣùgbọ́n Ọlọ́run tó lágbára jù wọ́n lọ, òun ló dojú wọn bolẹ̀ fún yín. My daddy, lo and behold, ìgbà díẹ̀ ló kù, a máa gba justice. Bàbá mi, ọ̀fọkàn yín balẹ̀, a máa gba justice fún Mohbad. Mohbad sọ, ó ní ó lóun ní bàbá kan, ó ní kápẹ́ńtà ni, ó ní. Mohbad, ó ní bàbá yìí ò lówó, ó ní ṣùgbọ́n máa ń gbàdúrà fóun ọmọ ẹ̀. Bàbá, èmi gbàgbọ́ pé Mohbad dúró tì yín. Ṣé tí ẹni tó bá ṣé tí rí àwọn èèyàn tó ń ṣe èrè kiri, wọn ò mọ̀ wípé ẹlẹ́dàá yín àti ẹlẹ́dàá Mohbad ó wà lẹ́yìn yín àtọ́lọ́run tó dá yín. Ṣé tí ẹni tó bá ti bínú sí yín lásán, Mohbad máa ń fojú wọn, ó máa ń fojú wọn gbolẹ̀ ni. Wọn ò mọ̀ ní o. Njọ́ tó bá rí àṣírí yẹn, njọ́ ẹ̀ náà máa ṣíwọ́ nínú iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Kò sí bàbá ibùkún jẹ́ tó ní ogun ní gbogbo àgbáyé, tó bá ti dojú ibi kọ yín tàbí tó sọ̀rọ̀ Mohbad láì dáa, Ọlọ́run máa ń dojú wọn dé ni, ó máa ń dojú wọn bolẹ̀, ó máa ń sọ wọ́n di ológun àná ni. Ibù ibi tí ò ṣẹlẹ̀ rí, ó máa ń ṣẹlẹ̀ ní ìdílé, torí pé ẹlòmíì ẹ tí ì rí ọwọ́ agbára tọ́lọ́run tó fi ń discipline ẹlòmíì ní ò jẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run jà fún yín bàbá. Ṣùgbọ́n ẹ máa di orí yín mú nígbàdé ìgbà, ẹ máa dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀dá yín àti àwọn alátìlẹyìn yín, àwọn tó dúró tì yín nígbà tí èsì tí ò ẹ̀ ẹnikẹ́ni. Ọlọ́run á dúró ti gbogbo wọn. Mo fẹ́ critical thinkers tí wọ́n dúró tì yín, ibi ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo wọn, àti àìmí àti bàbá lọ́ba àti gbogbo ìdílé wa, because we are now one family, àti the family kan náà, gbogbo wọn host wa, gbogbo wọn generals, gbogbo everyone. Mo fi àsìkò ìdúpẹ́ láti ọ̀dọ̀ bàbá lọ́ba. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ibi tí ẹ ti gbé rí owó tí ẹ ti fi ń ṣàánú ìdílé Alọ́ba, ibi ò ní wọbẹ̀, ẹ ní tọrọ jẹ, ẹnikẹ́ni ní ò ní tọrọ mu, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò, wọn ò ní fi erú eléyìí ẹ ní fi gbà á. Ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ la máa máa yọ̀ lágbára justice lágbára Ọlọ́run. Ẹ káàsán bàbá mi, mo kí yín sà, ẹ kọ́ ẹ̀fọ́ ọmọ ènìyàn ṣe. God bless you. I love you with all my heart and I will continue to love you. Thank you, my daddy. God bless you, sir. I love you, sir. Ó dà wọ́n, sir.
Thank you so much, ma'am. Thank you so much for your prayers. Thank you so much. We appreciate. The next speaker, Abe Billions or Abe Nation. I don't know. Abe?
Yeah. Ẹ káàsán bàbá.
Okay, go ahead.
Ẹ káàsán bàbá.
Yes, ma.
Ẹ káàsán. Ẹ ra sà. Ẹ sà.
Sir.
Ẹ bàbá, inú mi dùn gbogbo ìgbà tí máa ń rí ṣe rí ẹ ní bínú sí wa, ẹ dẹ̀ ní bínú sí gbogbo wa. Ẹ rí Ọlọ́run á túbọ̀ máa ṣọ́ yín fún wa. Ẹ pẹ́ láyé. In fact, ẹ máa ẹ dògbò, ẹ dàgbà dàgbà dàgbà, ẹ pẹ́ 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 pẹ́, ẹ máa jẹ wọn mọ́. Oúnjẹ tẹ́ ẹ jẹ lọ́wọ́ Mohbad kó tó lọ, ẹ máa jẹ. In fact, Àwọn tó kù ńlẹ̀ fún, tó jẹ́ àbúrò ẹ̀ tó sì kù ńlẹ̀ fún, ẹ máa jẹun ọmọ lọ́wọ́ wọn jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí níbi tí ọ̀rọ̀ yìí dé yìí, bàbá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, Ọlọ́run ti mú un dópin. Tí èṣù bá gbógun ẹ, Ọlọ́run túbọ̀ máa ń wú ìdí èṣù àṣírí èṣù jáde ni. Bó ti dé ibi tá a dé yìí fún justice of Mohbad, inú mi dùn. Lọ́wọ́lọ́wọ́ yìí là ń padà rí nǹkan tá a expect gan là ń padà rí. Bàbá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, mo fẹ́ fi ẹ̀bẹ̀ kan bẹ̀ yín. Ṣe rí àwọn tó bá ń jà, ẹ jẹ́ kán máa jà wọn, because nǹkan tó bá bá oníkálukú ìjà lọ, ìjà ni oníkálukú wá wá sídìí justice ni. Ẹ jẹ́ kán máa yín rí, but àkọ́kọ́ mi lélẹ́yìí tí màá fi dọ́dọ̀ yín lénìí, because tí n bá wá, inú mi máa ń dùn, under comment section ni máa ń wà. Ṣe ti gbọ́? So ó ṣe nǹkan tí gbogbo àwọn tó wà ní òkè tán máa ń gòkè wá, tán máa ń lọ parọ́ oríṣiríṣi. Nǹkan kan máa ń pa mí lẹ́rìn, a máa wò pé ṣé àwọn eléyìí, ṣé justice náà ń wá ṣá? Because kò ń ṣe nǹkan tó yẹ kán máa jà fún gbọ̀ngàn lélẹ́yìí. But àmọ́ Ọlọ́run ti dó, Ọlọ́run ti mójú, ó ti ń dójú tì wọ́n lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ọlọ́run ti ń dójú tì wọ́n. Nǹkan kan mo fẹ́ sọ, ṣe rí, mo fẹ́ sọ̀rọ̀ kan míwà yìí lénìí yìí pé kò sí bí òkùnkùn ṣe lè borí ìmọ́lẹ̀ tó láéláé, kò possible, kò possible. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ láyé. Òun náà là òun náà òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ní Ọlọ́run àtijọ́. Àṣírí wọn ti ń tú, àṣírí wọn ti ń tú. Ṣé ẹ̀yin mọ̀, ẹ mọ̀, ṣé bàbá ẹ mọ̀ pé wọ́n pè yín ní básàdì? Ẹbí ọ̀rọ̀ kan ló délẹ̀ tán, èèyàn kan ló mú wọn, ló mú èèyàn kan jáde níṣìí tó fi pè wọ́n bastard. Àṣírí wọn ti tú, àṣírí wọn tú ni. Bọ̀ ẹni tó pè ní bastard, òun náà, òun gọ́gọ́ dẹ̀ ní bastard. Àwa dà padà sórí wọn, àwọn ní bastard.
Thank you, sir.
Ẹ̀yin ò ní jẹ́ bastard fún wa láyé àtọ̀run, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, because ẹ ti ṣètò. Ọlọ́run dẹ̀ máa gba justice fún wa. Àwa ti dúró gẹ́gẹ́ bí in fact Ọlọ́run, ẹ̀rín máa ń pa mí ni, because tínú bá ń bí mi ńgbà mí, ẹ̀rín máa ń pa mí, mo kàn máa ń wò wọ́n báyìí ni. Bọ́ bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan kan mo fẹ́ sọ nísìnyí. Wọ́n sọ̀rọ̀, èèyàn kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ group. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, anybody tẹ́ bá fẹ́ add lórí group, ẹ jọ̀ọ́, ẹ wojú ẹni tẹ́ fẹ́ add. Ẹni tẹ́ bá ti trust, tẹ́ bá ti believe lórí ẹ, ẹ má add anybody, because wọ́n lè tún wá sọ́dọ̀ wọn, lọ́dọ̀ yín láti wá. Torí Ọlọ́run, ẹ try láti avoid side yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Group yẹn, ẹ wojú ẹni tẹ́ máa add yẹn group. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mọ̀ bẹ̀rẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé gan sa.
Thank you so much. Thank you. The next speaker is
Olùgbẹ.
Okay, sorry.
Bàbá tí kò ń bẹ̀.
Do you have a question or say something, please?
Yeah, this is my first time here.
You're welcome.
Hello, Baba Loba.
Yeah.
And I've been watching.
Yeah.
I've been listening. Mo ti ń ṣe pro, mo ti ń listen sí for a long time. And I'm not here to mi wá ṣàdúrà. Bẹ́ẹ̀ ni wàá ṣépè. But mo fẹ́ drop òótọ́ ọ̀rọ̀ kan. Òótọ́ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi kẹ́ lọ jókòó kẹ́ wò dáadáa. Látijọ́ tí a ti wà lẹ́nu kínní yìí, ẹni tó ń fi wá pawó fi ń pawó.
Ẹni tó fi yín gbà yìí fi yín gbà yìí, ẹni tó fi ń ṣe everything ló ń ṣe, ẹni tó ń ṣe pé ń ṣe, ẹni tó ń ṣàdúrà ń ṣe. Bàbá, mo fẹ́ kẹ́ padà sórí ìjókòó yín, kẹ́ jókòó, kẹ́ wò pé àwọn tó wà nínú ilé nígbà tí incident yìí ṣẹlẹ̀, mélòó nu wọn ni wọ́n lè rí question gidi lọ́wọ́ wọn? Sọ kó jẹ́ mi, Ọlọ́run jẹ́ kó jẹ́ mi o. Mi ìgbàdúrà kí wọ́n tó ìṣòro eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́ sà. Ọlọ́run lè jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ibi tí ẹsẹ̀ ń jẹ kó dúró lé nìyẹn. Àwọn tó wà nínú ilé àti last 48 hours sà, mi ò ní sọ ju yẹn lọ. Mo dẹ̀ ti máa ń sọ kiri all the time. Àwọn yẹn gángan, àwọn ní problem. Iṣẹ́ gbogbo wọn tó sọ pé wọ́n wá kí ní ọmọ, wọ́n wá kí ní kan, wọ́n fi yẹn cause confusion fún yín ní sà. Second tier ní tọmọ, àwọn tó wà níbẹ̀ at the last minute sà.
Báyìí bọ́lẹ̀ jàre.
Mr. Olugbedu, sorry, Mr. Olugbedu, before you.
Ó lè mú kọjá mi bọ́lẹ̀.
Wọ́n ṣe ń wá bí ọmọ náà máa wá DNA, nǹkan kan ló nídìí sí, ẹ má wá bí wọ́n jábọ́ anyhow.
Hey, this is what you always do, because when people say the truth, you want to say your own. I'm not talking to you, bro.
Please, can you just please, Mr. Olugbedu, please?
I'm not talking to you. I'm talking to a man. So why can't you just mute yourself?
Be you, may it be you.
Wọ́n ní Ọláìdé ẹ jáde bọ́lẹ̀ jàre, ọ̀rọ̀ òpònú wo lọ
Mr.
May it be you. Don't come here and say rubbish. Èmi ti sọmọ nù rí, so I know how it feels.
Mr. Olugbedu, Baba Eduna, Baba Eduna, Baba Enisu, Enisu.
Mọ ẹ jábọ́.
Blessed.
Please,
Blessed.
Mummy, ẹ calm down.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ fún wọn lẹ́ẹ̀kan sọ̀rọ̀.
Sọ̀rọ̀. Please, before anyone go out, please. When I don't know, Baba Eduna, Enisu, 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 I can respond here, and Mr. Olugbedu. I don't know, maybe you joined the call earlier or the live earlier. When Baba came on live, he said he has petitioned those in the house and has went to Abuja for this. So anything you are telling him now, he has done it.
Okay.
Gone to Abuja to explain better again. If they are not doing the right thing, he went there 2 weeks ago. He met with the Inspector General of Police. And he said, sorry, let me, please, sorry, let me land, let me say if you are not there.
You mean pé kẹ́rin kan
Based on the new evidence of Folashade, he said,
Òun lẹ̀ ń sọ náà. Ọ̀rọ̀ òpònú lẹ̀ ń sọ.
Mádé.
So Baba kò ní kẹ́ ẹ má respond, mo ti respond sí wọn. Thank you so much, sir. Next speaker.
Okay, no problem, but tàbá ń sọ̀rọ̀ yìí, omi ìgbẹ́kẹ̀lé kan sọ pé ọ̀rọ̀ òpó ni mò ń sọ and mi ò sí nígbà tẹ́ And
Hello, hello. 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 Hello, sir.
Sorry, ẹ má bínú.
Yeah,
Mo fẹ́ address issue yẹn. Ẹ jọ̀ọ́, orí platform mi lélẹ́yìí, mi ò ní fẹ́ kí a máa ta òsira wa. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní àwa táwa ní group yẹn, mi ò fẹ́ ká máa sọ̀rọ̀ àlùfàǹṣà because kò sí bí wọ́n ṣe sọ̀rọ̀ tó, bó ṣe ń dùn wọ́n ni wọ́n ṣe sọ yẹn, and wọ́n lè má mọ̀ àwọn ìgbésẹ̀ tí mo ti gbé. Ẹ kàn jẹ́ kí n rán wọn ní point méjì ń bẹ̀. Mo ti gbé ìgbésẹ̀ lórí àwọn tó ẹ̀ ń bá àwọn ọmọ kí n tó délé. Ọlọ́pàá ò ṣe nǹkan kan sí. Kápẹ́ńtà lèmi, èmi kọ́ ló yẹ kí n kọ́ ọlọ́pàá yìí pé àwọn tó dúró tì í fún 24 hours ló yẹ kán arrest. Mo gbìyànjú mi gẹ́gẹ́ bí kápẹ́ńtà mi, mo dẹ̀ ti ń rìnrìn yẹn. So ẹ jọ̀ọ́, gbogbo iṣẹ́ yẹn ni mo ti ṣe, ṣùgbọ́n ó kù sí. Tẹ́ bá dẹ̀ gbọ́ orin tí mo kọ láti pé investigation kí ni Lagos State, ibo ni wọ́n bá dé? Ìbéèrè tí mo béèrè nìyẹn. So mo ti ṣiṣẹ́ lé lórí. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ká máa sọ̀rọ̀ pé bóyá ẹnìkan ò sọ dáadáa. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé platform mi, ẹ jẹ́ kí n address ọgbọ́n àwọn tó bá wá sí bíbá yìí. Mo mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ mi, bó tẹ̀ jówó data náà fi wá. Ẹ jẹ́ kí wọ́n bá mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, Ọlọ́run bẹ̀rẹ̀. Thank you.
Ok bàbá, mo appreciate yín, ẹ ṣé gan, má bínú pé mi ò sí nígbà tí sọ́lá kọ̀ọ̀kan. I really appreciate and I really love that. Ẹ ṣé gan, see you later, sir.
Tẹ́ bá lè pè mí lẹ́yìn ètò gan, ẹ pè mí. Thank you.
Yeah, thank you so much. See, so anybody coming here, I don't know anybody coming here about DNA, kiniko kiniko. Again, Baba said September 9, we are getting DNA order. September 9. The reason why we were not able to see the last time was because of the former president of Nigeria, Muhammadu Buhari. That day there was public holiday in Nigeria, and they had to give us a new date, and they set a new date for September 9. So we are expecting the court order on that day, and that's that on that. And we are not going to say anything regarding DNA, how it's going to be done. It's solely the responsibility of Baba Mohbad. He was the one that requested for it. So anybody saying they are ready for DNA, they're just saying it. He's the one that requested for it, and he's going to do it in his own modality. Thank you so much.
Next speaker, West Adekunle Adejumo. Go ahead.
Okay, mo kí everybody, mo kí gbogbo ilé. I greet all the wonderful people and Baba Mohbad, I greet you specially. You are indeed a warrior. Ọ̀rọ̀ yín náà ni ẹ máa sọ pé ológun ni Olúwa. Àwọn tó bá dẹ̀ máa bá Olúwa ṣe, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ ogun torí Olúwa ò ṣojo. Definitely àwọn ọmọ rẹ̀ náà gbọ́dọ̀ ṣe ojo. I can see the bravery and I can see the sagacity. Ordinarily, kò yẹ kẹ́ go through nǹkan tẹ́ ń go through yìí, but we have gotten a system that has demanded self-services. Mo rí a lot of self-services. Even when you are not supposed to stress yourself, you go extra mile to do, not because you are willing to do, but you just want the best for yourself. Ọ̀rọ̀ kan tẹ̀dẹ̀ tó sọ, ẹni wípé mi ò mọ báírò lò, mi ò mọ àdá lò, mi ò lè jà, mi ò nágbára, bọ́ nǹkan kan ni mo ní tí mo lè lò, òun ni orin kíkọ. And I can see that truly with what you've been doing, you are indeed a blessed one. Tó bá jẹ́ pé orin yẹn náà ni tẹ̀dẹ̀ ń lò tó dẹ̀ ń jẹ́ fún yín, and the evidence is there, táwa náà dẹ̀ rí i pé ẹ déédéé sọ oúnjẹ ẹ máa ní kẹ́ tẹra mọ́. Ọmọ yín sọ̀rọ̀ kan, ó lóun ò lè gbébọn, òun ò lè jalè, orin tóun mọ̀ kọ lòun fẹ́ tẹra mọ́. Mo dẹ̀ rí i pé lótìtọ́ ọ̀nà ni tọ́lọ́hún yàn mọ́ yín, ògo ìdílé yín ni. Baba, may God continue to strengthen you. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, and the evidence is there. Ẹni tó bá tún ṣì ń sọ at this stage wípé ẹ fẹ́ justice fọmọ yín, àti pé báwọn kan tún ṣe lọ kọ́ sórí platform wọn wípé ta ló tiẹ̀ mọ̀ ẹ́, pé ta ló tiẹ̀ mọ̀ gan, bóyá bàbá náà tiẹ̀ ní kọ́ lọ pọmọ ẹ̀ gan. Ẹni tó bá tún ṣì wà lórí ẹ̀, ẹni tí ò bá ronú pìwàdà, ẹni tí yẹn bá tún ṣì ń jẹ, àbẹ́ni tó bá tún nírú ẹ̀ lọ́kàn, ó kú ó kọ́ lọ́hùn. Gbogbo wa la mọ̀ láti ilẹ̀ wípé nǹkan kan, àwọn kan wà níbì kan, àṣírí wọn á tú, Ọlọ́run á bá wa expose wọn. Ọgbà tọ́lọ́ máa gbéṣẹ́ ẹ̀dín, ó fi dé, ó fi takò Goliath wọn, and the evidence is what we have today. Kò tí ì tán síbẹ̀, èmi mọ̀ bó ṣì kù síbi kan. Then going forward, sir, Ọlọ́run tó ti gbá àwọn èèyàn dìde fún yín, àwọn tó tún nídìí láti tún dìde fún yín náà á dìde. Àwa kan láti bẹ̀rẹ̀ àdẹ̀ tí ì jáwọ́, àwọn kan wọ̀ láàrin, wọ́n gbìyànjú, àwọn kan tún sì máa dé tó máa parí ẹ̀. Kò di dandan kẹ́ni tó bẹ̀rẹ̀ parí ẹ̀. The important thing ni wípé at the stage when some people are required, ní àwọn àsìkò kan tí àwọn èèyàn kan tí wọ́n máa ṣe ìwúlò fún ìrìn àjò yìí, tó bá ti ń tó àsìkò yẹn tá a fẹ́ wọn, ibikíbi tí wọ́n bá wà, Ọlọ́run á lọ gbé wọn wá. Ibi tíbi tó bá kù sí, Ọlọ́run á fọwọ́ síbẹ̀, á fọwọ́ ba ibẹ̀. It's not over, torí ìdùnnú ló máa jẹ́ fún ọ̀pọ̀ èèyàn, especially èmi yìí, wípé àgùn wa ò jẹ́ sásán tí a bá gba justice yẹn. So justice yẹn là ń lé, Ọlọ́run á fún wa ṣe. I repeat, those who still bent on casting aspersion on Baba to say kò fẹ́ justice, ṣojú ti rí, ojú ti já wípé it's beyond Baba. Ah, no wonder lawyer ṣe ó fail, no wonder journalist ṣe ó fail, no wonder ọlọ́pàá ṣe ó fail, no wonder Sani dé ó dàbí pé kò mọṣẹ́. Àṣẹnu WhatsApp group wọn làwọn alágbára wọn ti ń dọwọ́ rú, lọ́lọ́run dẹ̀ fi wọ́n hàn, lọ́lọ́run fi wọ́n ṣẹlẹ́yà. It's done on them and it's not over until it is over. Finally, baba, ẹ dira yín mú. Mo rí agbára yẹn lára yín, pọ́lọ́ ń wà pẹ̀lú yín. Ẹ tún jẹ́ èèyàn kan tí nǹkan mèremère ò jọ lójú. Ó lọ́rọ̀ kan tí mo bá yín sọ ní few weeks, if not one few weeks, last week gan ni, mo dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe handle ẹ̀ wípé ṣé léyìí ló dẹ̀ kàn ṣá. Inú mi dẹ̀ dùn, èmi gan tún kẹ́kọ̀ọ́ lára yín. Baba, I must be a witness to the successful movement of this justice for Mohbad, and by God grace, all of us, inclusive the good ones, will also be a witness to the success of this movement. Ẹ ṣé, ẹ jẹ́ kí n dánu dúró torí àwọn tó kù. God bless you. Ó kù nǹkan kan tí mo fẹ́ lọ́dọ̀ yín, ẹ má bínú, request ni. Next orin yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi kún ní orin yẹn. Máa fòyà ní apá Jésù, kò sí ohun ẹ̀rù kan mọ́, iná jíjó kò lè sùn mọ́, ògùn èṣù ti di wíwó mọ́lẹ̀. Ẹ bá mi fi kún orin yẹn, Ọlọ́run á wà pẹ̀lú wa. Thank you, God bless you, sir.
Ẹ ṣé.
Yeah, thank you, Pastor Adekunle Adejumo, for your support in the quest of justice for Mohbad. The next speaker, please.
Ẹ káàsán, ẹ káàárọ̀, àárọ̀ làwa aṣẹ̀bọ̀ sọ̀sán bí yìí. Bàbá, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú rọ̀jú, ẹ ǹlẹ́. Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀, èmi fẹ́ gbà lọ́nà Bíbélì. Bíbélì sọ fún wa wípé ẹni tó bá bínú sí yín ni ojú máa tì.